Kọ́kọ́ kóra wa lọ sínú ẹgbẹ́ APP, ṣùgbọ́n láì jìnnà tí ẹ tó jẹ́ bíi mentor mi ńgbà yẹn, Alhaji Abdulhamid Aribi Àkànjí Adédùbú, wọn kó gbogbo wa pátápátá pé lẹ́ẹ̀kan náà ká máa lọ síbi ẹgbẹ́ PDP. Ṣùgbọ́n gbà tó débẹ̀ tí a jọ sọ irú àwa yìí, mo withdraw fún ipe torí pé ó jẹ́ ọmọ kékeré, bóyá ó ṣe é ṣe kó tún ṣe dáadáa. Ṣùgbọ́n gbà tó débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí a ní kí òkòbó bọ̀, ọ̀tọ̀ ní nǹkan tó ń bọ̀, torí pé ẹgbẹ́ ibẹ̀ ló bá wa, làwọn ò sì ní kú ònú ẹgbẹ́ ìfún, torí pé ó bá wa ń bẹ̀ ni, kò sí bẹ́ẹ̀ lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lọ, ó padà, ó gbé wa lọ ilé ẹjọ́, ó lọ join SDP láti lọ fi dìbò, kò dìbò, ó dìbò, kò wọlé ń bẹ̀, ó wá padà wá sí PDP. Àwa fà á mọ́ra ipe ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ṣùgbọ́n ibi ló fi sọ gbogbo wa. Orúkọ mi ni Alhaj Olóyè Azeem Gbọ́lárùmí, tí mo jẹ́ mọ́gàjì Olúgbẹ̀san nílùú Ìbàdàn. Bákan náà ni mo tún jẹ́ bí balógun àdínì fún gbogbo múmùní ní Ìbàdàn. Mo jẹ́ igbákejì gómìnà Ọ̀yọ́ nígbà kan rí. Mo sì jẹ́ olóṣèlú takuntakuntakun tí kì í ṣojú kòkòrò sí ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́ tí n bá ti mú láti ilẹ̀, ẹgbẹ́ náà ni mo máa ń ṣe títí tí ó fi dé òpin láti ilẹ̀ wá. Láti Second Republic tí a fi dé àsìkò tá a dé yìí, èmi kì í ṣe ojú kòkòrò ẹgbẹ́. Ẹgbẹ́ tí Ọlọ́run bá ti fòòró mi lọ látilẹ̀, ibẹ̀ náà ni màá wà títí ìbẹ̀rẹ̀ tí ó fi dópin. Torí pé ẹni kí n sọ lérèfé ni ó ṣe púpọ̀, torí pé mo ṣe òṣèlú nígbà tí mo wà ní iléèwé Polytechnic Ìbàdàn. Mo ṣe unionism, mo dẹ̀ contest fún akọ̀wé nígbà kan rí ńbẹ̀. Bákan náà mo jáde sí ìgboro ládùúgbò tí mo ti rí àwọn olóṣèlú tí wọ́n ti introduce òṣèlú sí mi, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ ní pẹlẹu tí kò sí títí di àsìkò tí mo fi wà yìí. Nígbà tí màá bẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣèlú, mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ Bàbá Awólọ́wọ̀, UPN ni mo fi bẹ̀rẹ̀. Nígbà tí yẹn lọ, tó tún di pé Second Republic lọ, a tún ṣe àwọn ẹgbẹ́ kan tí wọ́n parẹ́, tí wọ́n dálẹ̀. Mo tún wá ṣe ẹgbẹ́ SDP, ẹgbẹ́ ẹlẹ́ṣin ní èyí tí Babangida dá sílẹ̀, pé ẹgbẹ́ ẹlẹ́ṣin àti ẹgbẹ́ ẹlẹ́yẹ. Ẹgbẹ́ ẹlẹ́ṣin ni mo wà nígbà náà. Mo dẹ̀ kó pàtàkì ipò níbẹ̀ torí pé èmi ni akọ̀wé àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ ẹlẹ́ṣin lásìkò náà, títí tí wọ́n fi ká ẹgbẹ́ yẹn kúrò lẹ̀. Nígbà tí ẹgbẹ́ míì dé, tó lẹ́gbẹ́ tí à ń ṣe lọ́wọ́ ń sìn. Ṣẹ̀pẹ́ gbà tó kọ́ dé, ẹgbẹ́ yẹn kọ́ dé bí márùn-ún tó kálukú mú kọ̀ọ̀kan, APP, PDP kankan. Lásìkò kan, àkọ́kọ́ kóra wa lọ sínú ẹgbẹ́ APP, ṣùgbọ́n láì jìnnà tí ẹ tó jẹ́ bí mentor mi ńgbà yẹn, Alhaji Abdulhamid Aribi Àkànjí Adédùbú, wọn kó gbogbo wa pátápátá pé lẹ́ẹ̀kan náà ká máa lọ síbi ẹgbẹ́ PDP.
Mo rò pé téèyàn bá ń ṣe òṣèlú tàbí ipòkípò téèyàn bá wà láyé tàbí iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, ó máa ń fẹ́ lọ síwájú ni. Nígbà tí wọ́n náà sọ̀rọ̀ ni mo ṣe igbákejì. Tí èèyàn bá ṣe igbákejì, ibi kan ló tún kù, ìkan ló tún kù léra wọn bẹ́ẹ̀. Ó dàbí ọmọ tó lọ sí ilé ìwé ni. Tó bá ṣe ipò kìíní, tó bá wà ní kíláàsì kìíní, yóò fẹ́ lọ kíláàsì kejì, yóò fẹ́ lọ kẹta, títí títí tó fi jáde, tó fi lóun bá dé yunifásitì. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ òṣèlú jẹ́. Nígbà tó sọ, mo ti sọ torí pé nígbà tí mò ń bá òṣèlú bọ̀, mo ti ṣe oríṣiríṣi ẹgbẹ́ nígbà tí Ìbàdàn wà lódidi, tí wọ́n ti pín Ìbàdàn yeleyele. Mi ní akọ̀wé àgbà fún gbogbo Ìbàdàn Municipal Government ní Màpó nígbà náà. Mo ti ṣe akọ̀wé, mo ti ṣe alága fún ẹgbẹ́ PDP tí à ń ṣe lọ́wọ́ yìí náà nígbà kan rí. So tí ẹ bá ti wà nípò tó ti ń ṣe ipò òṣèlú, yóò fẹ́ máa tẹ̀síwájú láti máa lọ síwájú torí pé experience tó ti ní nísàlẹ̀ yóò fẹ́ wò, ẹ jẹ́ kí n tún lọ lò lókè, kí n tún bí lè ṣe máa rí, bó ṣe máa rí, bó ṣèlú ń ṣe láti rí nìyẹn. Ó pọ̀ tí a rí pé nínú manifesto ẹgbẹ́ PDP, a rí wípé àwọn nǹkan tí ó yẹ ká ṣe fún aráàlú pọ̀ púpọ̀ jù, tí kò yẹ kí ẹnikẹ́ni kó tiẹ̀ máa sọ pé òun lack kankan nípínlẹ̀ Ọ̀yọ́. Ó yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kó dàbí ìlú òyìnbó ni nínú manifesto ẹgbẹ́ PDP. Ṣùgbọ́n gbà tó débẹ̀ tí a jọ sọ, irú àwa yìí, mo withdraw fún ipe torí pé ó jẹ́ ọmọ kékeré, bóyá ó ṣe é ṣe kó tún ṣe dáadáa. Ó dẹ̀ ló sọ fún wa pé gbogbo àwọn àgbà ẹgbẹ́ pò máa ṣe dáadáa. Ṣùgbọ́n gbà tó débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí a ní kí òkú bó bọ̀, ọ̀tọ̀ ní nǹkan tó ń bọ̀. Torí pé tí ẹ bá wò dáadáa, ó yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó máa dùn yùngbà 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 ni, torí pé ìlú yìí aṣíwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbikíbi ní gbogbo ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Pace setter ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ó pọ̀ tí a ronú pé bóyá gbogbo àwọn àgbà ẹgbẹ́ tá a wá bá sọ̀rọ̀ wà bá a ṣe láṣẹṣe ni mójútó nǹkan báyìí, pàápàá jùlọ ètò ìwòsàn ọ̀fẹ́ la ní ká máa ṣe, àwọn èèyàn ò rí ṣe lọ́fẹ̀ẹ́. Ẹ̀kọ́ yìí ọ̀fẹ́ la ní a fẹ́ ṣe kínú àwọn èèyàn lè máa dùn fún ẹgbẹ́. Ààtò ààbò ìlú ó ṣe pàtàkì, gbogbo ẹ̀ la sọ fún ọmọkùnrin yìí. Ó dàbí ẹni pé kò gbọ́ wáyé, ipò yẹn ti bò lójú, ó ti gùn. Ìyẹn ló wá fà pé ó dà kò burú nígbà tí kì í kú ṣe pé automatic ní ẹ̀kejì. So tọ́lọ́ ń dẹ̀ fún wa ní experience tá a dẹ̀ ní nǹkan tá a lè fi ṣe, kí ló dé tí àwa náà ò jáde síta kájọ mú nǹkan lẹ̀ pẹ̀lú ẹ̀? Bí kú ló lóko ni òbí tàkúté ni, kájọ wò ó kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó fi lè lọ síwájú sí ni, kì í ṣe pé fún nǹkan kan míì, torí pé ó níbi tá a ṣe lè sọ̀rọ̀ fún àtòrí àwọn ẹgbẹ́ kejì kí wọ́n bá rí ọ̀rọ̀ wa lò gẹ́gẹ́ bí campaign tiwọn. Ṣùgbọ́n ìjánu lélẹ̀ tá à ń jà yìí tí pẹ̀lú ògo ọlọ́gbà tí wàá fi tóbi jọ́ mélòó kan, gbogbo ó ti. Fún àpẹẹrẹ, ẹ wo ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́. Kò sí ẹnikẹ́ni tó lè sùn nílùú Ìbàdàn tàbí nípínlẹ̀ Ọ̀yọ́ kó sùn pẹ̀lú ojú méjì. Àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe tó yẹ kó ṣe ó wà bẹ́ẹ̀ tó yẹ kó ṣe, tá a rò pé tó bá gbọ́ ìmọ̀ràn lọ́dọ̀ àwọn àgbà ẹgbẹ́ yóò wúlò fún wa. Pàápàá jùlọ ọ̀daràn, àwọn ọmọ tí ẹ rí gẹ́gẹ́ bí àti agboolé kan ni wọ́n ti wá. Tí ẹ bá mú àwọn olórí agboolé yìí láti lè jẹ́ pé kí èèyàn mú wọn láti máa ṣe ètò pẹ̀lú gbogbo wọn wípé ẹ̀yin báyìí, iye báyìí lẹ gbọ́dọ̀ máa fi ṣe ètò ààbò ládùúgbò yín. Àwọn ará àdúgbò ni ó mọ ibi tó lè wà. Èmi tí mò ń gbénu Bódìjà ń sìn, mi ò lè mọ ibi tí.
Èèyàn burúkú wà ní Bẹẹrẹ, ṣùgbọ́n àwọn ará Bẹẹrẹ la gbọ́dọ̀ mọ̀, àwọn ni wọ́n gbọ́dọ̀ mọ̀. Mọ́gàjí àdúgbò kọ̀ọ̀kan, community leader ní àdúgbò kọ̀ọ̀kan, àwọn ni wọ́n mọ̀ gbogbo àwọn tó ń bẹ ní inú ìlú lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tí ẹ mọ̀ tó yẹ pé ó jẹ́ ní tó fi orí mọ́ àwọn tó bá nu ẹgbẹ́ ni, torí pé ẹgbẹ́ ibẹ̀ ló bá wa, àwọn ò sì ní kúrò nú ẹgbẹ́ ìfún, torí pé ó bá wa ń bẹ̀ ni, kò sí bẹ́ẹ̀ lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lọ, ó padà, ó gbé wa lọ ilé ẹjọ́, ó lọ join SDP láti lọ fi dìbò, kò dìbò, ó dìbò kò wọlé bẹ̀, ó wá padà wá sí PDP. Àwa fà á mọ́ra ipò ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ṣùgbọ́n ibi ló fi sọ gbogbo wa. So irú yẹn mẹ́hẹ púpọ̀ tó dẹ̀ ń ká wa lára wípé a gbọ́dọ̀ ṣe àtúnṣe sí kí gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n sùn, kí wọ́n ná kàkà, kí wọ́n ta kàkà, kí wọ́n sùn pẹ̀lú ojú méjèèjì. Ẹ̀yin náà wo, ṣé kò tó torí ipò tí èèyàn bá ń ṣe òṣèlú, ṣé ó ṣe torí Ọlọ́run ni? Tí èmi ò bá ní ipò jẹ lábẹ́ gọ́vnà níbi tí mo ṣe wàhálà tí mo ṣiṣẹ́ sí, tán bá ní Gbọ́lárùmí ẹ lọ fún wa kọmíṣánná ẹyọ kan, ṣé mo láwọn tó ń tẹ̀lé mi lẹ́yìn tẹ́yìn náà lè tán lè jẹ́ kọmíṣánná? Tán bá ní ẹ lọ mú alága wa ní ọ̀dọ̀ yín, ṣé mo láwọn tí ó ṣe tí wọ́n tọ́jú àwọn èèyàn? Ṣé kò tó torí? Torí pé tó bá sọ yẹn, bí ìgbà tí èmi rí ẹ tó yẹ pé aláìmoore ẹ̀dá tí kò dẹ̀ mọ́ ọpẹ́ dú lọ́dọ̀ Ọlọ́run, wípé Ọlọ́run ṣe oore fún on a platter of gold, tó wá rò pé ìbílẹ̀ ẹ̀ kò fi san. Bíbélì náà sọ o wípé ẹnikẹ́ni tó bá fi oore tó fi san ibi, wípé ibi ò ní tán lé ẹ̀ lọ láyéláyé, tìrántìrán ibi ò ní tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo táwa ní ni pé a gbọ́kànlé Ọlọ́run, torí pé àwọn òkú ònú ẹgbẹ́ tó fẹ́ bàjẹ́ yìí, a sì ní jẹ́ kó bàjẹ́, torí pé onílùú ò ní fẹ́ kó tú. Ta ni wọ́n fún ní ipò tí ò competent? Kí ni competency ti governor fún rẹ̀ gangan ju first degree tó ní lọ? Ẹ̀sọ́ tó ti ní nǹkan kan míì tó tún ṣe tó tún kà tó ju first degree tó ní lọ ni. Nígbà bá wá fún yẹn commissioner tó ti ní second degree ní oríṣiríṣi ẹgbẹ́, tẹ wá ní ò qualify, kò competent, torí pé wọ́n láǹfààní, wọ́n lóore ọ̀fẹ́ láti jẹ́ gómìnà. Àánú lórí gbà. Kò dẹ̀ sí nǹkan kan míì tó wà ní díẹ̀. Ṣé àwọn tó wá fi síbẹ̀ tí ò ṣe ọmọ ẹgbẹ́ PDP, ṣé inú PDP lè dùn sí? Gbogbo àwọn tó fi ṣe commissioner kò sí PDP ẹyọ kan bẹ́ẹ̀. Ó import gbogbo wọn láti ta ni, bí kọ́ lọ kó wọn láti Èkó, wọn láwọn kan wà nílùú Èbó, àwọn kan bẹ Port Harcourt tán jẹ́ ọmọ Yorùbá. Kí ni tó burú bẹ́ẹ̀ tán bá ti jẹ́ ọmọ ìlú? Ṣùgbọ́n tó gbọ́dọ̀ ṣe ni pé kó o pín. Nígbà tá à ń ṣe wàhálà, tá à ń jómo rẹ̀kẹ́ káàkiri, àwọn technocrats yìí ni wọ́n jọ ṣe lájọ ṣe wàhálà tá a jọ ṣẹgbẹ́. Kò sí commission, kò sí ẹ̀rí commissioner nù wọn. They are all professionals. Tó kò di dandan kó ṣe máa wà níbikíbi. Àwọn tó kó wà yóò mọ àdúgbò kankan. Wọ́n lè pera wọn lọ́mọ Ìbàdàn, fine. Ẹ béèrè pé kí ló kọ mọ́gàjì ilé wọn. Kan pẹ́ pé bo ní jẹ́ Lábìrán. Wọ́n lè sọ torí pé wọ́n bá wa gbé. Tó ń ṣẹlẹ̀ ń bẹ àwọn ará àdúgbò bẹ̀, àwọn ni wọ́n lè sọ ohun tó ń ṣe wọ́n. Àwọn ni wọ́n lè sọ nǹkan tí wọ́n fẹ́ nílùú. Níbo mélòó ni gómìnà fẹ́ lọ? Ṣùgbọ́n gbà tó fi àwọn tó lè ṣe sí, tó kàn kó àwọn tó wọ̀n sí, iṣẹ́ wo ni àwọn yẹn náà ń ṣe ń bẹ̀ sí? Àwọn náà ò níṣẹ́ nǹkan tó ń ṣe ń bẹ̀. Kọmíṣánná tó wá sọ pé ó tẹ̀ ń lọ wípé ah, ibi tó ń wá yìí, iṣẹ́ gidi lòún ṣe, kó bọ́ síta gbangba. Ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ kàn wá, àwọn ni wọ́n jọ nira wọn. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní ọlá Jésù Kristi, yóò bá wa tún ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ṣe, yóò lé Ṣèyí Mákindé kò ń bẹ̀ fún èmi Gbọ́lárùmí Azeem, Masha Allah.
Sí nǹkan kan tí ẹnikẹ́ni ò fi ní gbọ́ tàbí tí ò fi ní gbà. Kì í ṣe olóyè Bukola Saraki nìkan. Wọ́n rán àwọn náà wá láti Àbújá. Ẹnìkan ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀, Dr. Saka Balógun. Gómìnà fún rẹ̀ ló yàn pé kó lọ ti. Nígbà tí ó ti bẹ̀rẹ̀, àwọn èèyàn sọ pé ṣé kìí ṣe òkúta panel, ó padà kó sókúta panel ni, torí ò ṣe nǹkan kan sí gbogbo recommendation tí doctor fún, kò ṣe kankan lórí ẹ̀, lórí pé bí ẹgbẹ́ ó ṣe papọ̀ tí ó ṣe ṣe ṣe. Bàbá wa Ọlábọ̀dé George láti Èkó, àwọn náà gbọ́ gbogbo akitiyan yẹn bó ṣe ń rú pẹ̀lú bí bàbá sọ́mọ àtìfẹ́ tí wọ́n ní sí wa nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tún wá, wọ́n pe gbogbo wa jókòó, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bá wa sọ̀rọ̀. Ó ní pọ́n fún un lọ́sẹ̀ kan, pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ó ti ṣe. Kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́, kò fẹ́ rí wa mọ́. Lẹ́yìn ìgbà náà, òun fúnra ẹ̀ tí wọ́n á pe gómìnà àná ní Ọ̀ṣun, Prince Ọlágúnsóyè Oyinlọ́lá, pé kó wá bóun yanjú ọ̀rọ̀ yìí. A rò pé bóyá ó dàbí ẹni pé ó mọ̀ fẹ́ ti fẹ́ ní ìrònúpìwàdà. Gbogbo wọn ni wọ́n wá sílé wa báyìí, wọ́n dé ọ̀dọ̀ tèmi yìí náà. Tá a dẹ̀ sọ pé ó dà, kò burú. Bí ẹ bá ṣe fẹ́ ká ṣe ṣe tí ó fi jẹ́ kó dà, àwa náà ti gbọ́. Gbogbo tá a fílẹ̀ tá a fẹ́ fi jà àjà kankan mọ́. Wọ́n bá sọ̀rọ̀, kò gbọ́. Wọ́n ti wá láti òkè tí àwọn ẹgbẹ́ PDP láti òkè tó jẹ́ ẹgbẹ́ national tí wọ́n ti gbé Senator Saraki gẹ́gẹ́ bí ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan wá láti Àbújá láti wá parí ọ̀rọ̀ yìí. Nígbà tí ó dé, tí wọ́n dé, tí wọ́n rí yanjú, ó ní kí wọ́n fún un ní ọ̀sẹ̀ kan lóun pé gbogbo ẹ̀ ó tán. Àwọn yẹn wá láwọn fún un lọ́sẹ̀ 3 kó jẹ́ parí oṣù. Nígbà tí wọ́n rí nǹkan kan gbọ́mọ́ náà ni wọ́n dákẹ́, torí pé ipò yẹn ló ń gùn ún, ipò yẹn ń gùn ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tọlọ́run ni, Ọlọ́run ọba ní fìyàn joyè, òun náà ní dẹ̀ yọ yàn lóye. Gbogbo àwọn Alájà Àbọ̀sẹ̀ Mọ̀dínà Adédìbú, gbogbo wọn ni wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀, kò gbọ́ náà ni. Wọ́n wá ń bí léèrè ni wọ́n á ń béèrè ìjọ kan tí mo ní àǹfààní tá a jọ jókòó. Mo ní ìwọ governor, kí ni ó ṣẹlẹ̀ kankan, kí ni ìṣòro tó ní? Ṣé ẹnìkankan nú àwọn leader yìí wọ́n pa ẹ́ lọ́mọ jẹ ni, àbí wọ́n gbà ìyàwó ẹ̀? Àbẹ́jọ́ sí òwò kan tí wọ́n rẹ́ ẹ jẹ tí wàhálà fi pọ̀ tó báyìí tó fi ní sẹ́ẹ̀ àfilá? Ẹgbẹ́ eléyìí ṣẹgbẹ́ nìkan, ẹgbẹ́ gbogbo ẹ̀rí pọ́ǹbẹ̀rẹ́là yẹn tóbi, kò lè kó ẹnìkankan sápò, kì í ṣe company ẹ̀, kì í ṣe property ẹ̀. PDP ló ní umbrella ni. Onílù ò ní fẹ́ kó tu àwọ̀, ò ní gbà fún, à ní gbà fún, Ọlọ́run gan náà ò dẹ̀ ní gbà fún. So gbogbo náà ti ṣe wàhálà tí wọ́n rí nǹkan kan tó jáde ńbẹ̀. Kò sí jẹ́ òṣèlú ìṣe nǹkan tí máa ń lọ títí dandan lọ títí. Nígbà tí ìṣèpá àjà tá a para wa lọ́mọ, ọba tó ti di pé ó ti parí náà nìyẹn. Ṣùgbọ́n gbà tá a mọ̀ sọ síra wa létí tí ó mọ oró létí wa pé lágbájá, ní tá a fẹ́ kó ṣe ni, ní tá a fẹ́ kó ṣe ni, ní tó kù tó ò tí ì ṣe ni. Tó bá yẹ ti jà, á parí ẹ̀ náà ni. Lọ́dọ̀ fi sọ pé we agree to disagree, we disagree to agree. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹgbẹ́ PDP ò pín. Pínpín tó pín ni àwọn tí wọ́n sọ pé àwọn làwọn lẹ́gbẹ́, pé Ẹnjìníà Ṣèyí Mákindé wá yọ ẹgbẹ́ àwọn lò ní pé tenant ni, torí pé àwọn tí ò kúrò nínú ẹgbẹ́ àwọn náà mọ́ra wọn landlord, kì í ṣe tó wá ya ilé gbé tó wá fẹ́ lé onílé jáde. Ó ní àwọn èèyàn fi ń rò pé ó pín sí méjì. Ó pín sí méjì, àti pé bàbá lọ primary, bí a ṣe máa ń ṣe náà nìyẹn. Bí a bá ti lọ primary, tí ò bá ti sójòrò, tẹ́nìkan ti wọlé, tẹ́nìkan ti bọ́ sínú ilé ẹ̀ náà, Nígbà bá yá, àtúnjókòó, àtúnpapọ̀, àtúnṣiṣẹ́ fẹ́gbẹ́ náà. Kò dandan kó jẹ́ pé ẹni tó bá jẹ́ gómìnà ló ní ẹgbẹ́. Gómìnà kọ́ ló ní ẹgbẹ́, wọ́n fi ṣe olórí ẹgbẹ́ ni. Ara àwọn nǹkan tí ó yẹ kó ní àtúnṣe ní àtijọ́ gbà táwa ń ṣe òṣèlú, ẹgbẹ́ máa ń dá dúró lọ́tọ̀, gómìnà abẹ́ ẹgbẹ́ ni ó wà, torí pé tí ẹgbẹ́ bá pàṣẹ, gómìnà ó mọ̀ gbọ̀n ni. Tẹ́ ẹ bá wòrú ẹ̀ láti ṣe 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 ṣe, ṣùgbọ́n gbà tí wọ́n fẹ́ ba nǹkan jẹ́ ni wọ́n ń pé kí gómìnà máa jẹ́ bí olórí, kí gómìnà máa jẹ́ bí olórí ẹgbẹ́. Gómìnà ò lè jẹ́ olórí ẹgbẹ́, ọmọ ẹgbẹ́ ni. Àwọn kan la dẹ̀ fi ṣe alága ẹgbẹ́, àwọn kan la fi ṣe olórí ẹgbẹ́, tó kò yẹ kó tiẹ̀ jẹ́ pé gómìnà pẹ̀lú pé wá ṣe jẹ́ bẹ́ẹ̀ náà o, kò papọ̀ mọ́ra wọn. Téèyàn bá jẹ́ leader ẹgbẹ́ wọn, èèyàn máa ń sọ fún leader ẹgbẹ́ pé àwọn ò fẹ́, ọmọ ẹgbẹ́ máa ń pa àwọn ò fẹ́, pọ́rọ̀ ẹ̀ ti sú àwọn. Wọn lè kó lè tí okùn bẹ́ẹ̀ nìkan kan lọ́rùn, kò sì ní gbogbo yín ẹ wá force o ara yín o, mo fẹ́ force ara mi lé yín lórí. Tó ẹgbẹ́ ni ó dìbò, ẹgbẹ́ ni ó mú ẹni tó bá candidate. So kì í ṣe pé kò lè force ẹnìkankan lẹ́nìkankan lórí.